Ẹ kí la ní àwọn cast ìbá ní?
Kuti àti Smart.
Ẹ jẹ́ ìgbà mi.
Ẹ wọ́n change lọ́wọ́.
Ẹ jẹ́ lọ fún wọn lójú. Ẹ lọ fún wọn lójú. À ń live daylight. Ẹ lọ fún wọn lójú. Kí ló máa ṣẹlẹ̀ lónìí?
Ibi tí
Ok, ibi tó ti sọ̀rọ̀ lórí ìta pé Smart ti ṣubú. PM! Báwo lè ṣe báyìí náà?
Ó ti bọ̀, ó ti bọ̀.
Ẹ káàbọ̀. Ọmọ yìí máa bá wọn tẹ́ bá ti di sáà báyìí, wàhálà ni. Ẹ bá mi ka sí ìlànà àti ìlànà àti
Ẹ máa wà orí ìta bíbá ẹ máa wà.
Ó yẹ kẹ́ni kejì ti wà mí bàbá báyìí.
Ó bọ̀, ó bọ̀, ó bọ̀.
Ibi tẹ́yìn bá ti wà, ibi tẹ́yìn bá ti wà, ìyàwó yín Smart tó bá ti wá pàdé.
Ẹ ṣáàjọ máa sọ̀rọ̀ lọ.
Ẹ máa
Ṣé bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ọlápẹ́ ìgbà yìí dórí ìta, ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí ìgbà yẹn gẹ́gẹ́ bí narration tó sọ bàbá tó bẹ̀rẹ̀, ó ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, àyè ò gbà fáwọn èèyàn láti sọ̀rọ̀ mi. So bẹ́ẹ̀ ṣe fẹ́ máa sọ̀rọ̀ nígbà yẹn, kí ní ẹ̀ máa wọlé tí ìyàwó ní afẹ́ ṣubú. Pé fẹ́ ṣubú, ẹ̀ máa make sure pé kò kanlẹ̀, ẹ máa grab ẹ̀. Ẹ bá yìí grab ẹ̀, ẹ máa gbé láti ibà yẹn, kámẹ́rà dẹ̀ máa tẹ̀lé, ẹ máa fi gbé ní hospital. So that's it. Ẹ bá mi pè Smart, mi láìpẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí.
Ó ti súnmọ́ yẹn.
Ẹ lọ pé wá jáde.
I still have another location.
Kò sí wàhálà. Daylight lèmi tẹ̀ ń jà fún. Ẹ fẹ́ rẹ́rìn lẹ̀.
Òun náà ló ń bọ̀ yìí, òun náà ló ń bọ̀ yìí. Ẹ director, ẹ tí mo fẹ́ lò fún Smart.
Ẹ ṣe ẹ káàbọ̀. No problem. Tó ṣẹlẹ̀ ń pé problem wà.
Problem wà á. Dálẹ̀ sọ pé ẹ fẹ́ lò gangan.
Ẹ nà ó ṣe bí ìyàwó yín tẹ máa.
Ìyàwó dání. Yẹ́mi dé ti báyìí. Mo relax. Mo ti relax.
Mojú kọ́tẹ̀ lè gbé lọ.
Ju kí ni? Mo ti ríbi tó ń gbé kọ́kọ́ tó fọwọ́ kan gbé sórí. Ẹ tí bá ilé kẹ́mi gbé.
Kùtì, ṣé bí ṣe bá ní fún ẹ script kó ló kó wá bí báyìí? Ṣé a ní fún ẹ ṣé orí díẹ̀ ní? Sórí ọkọ̀ tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni.
Ọwọ́ bí wọ́n ti bá ilé Ẹ sọ fún mi pé màá gbé tipa.
PM, ẹdun èmi ló pè.
Ee, tèmi bá mi.
Ẹ mọ̀ ṣé ẹ sáà ti mọ̀ pé tẹ́fẹ́
Don't tell me that. Kẹ́mi gbé tipa.
PM, èmi ló pè.
Wọ́n lù gbogbo set mi. Mo láìkẹ́ ẹ̀jọ́ tọ́ Ọlọ́run.
Ẹ ṣiṣẹ́ yín.
Ẹ wo, mo ní máa fún yẹn sí kàkà náà.
Àkílẹ̀ ẹ fi ṣe.
Máa fún yín padà ẹ ti wá.
Kùtì.
Ẹ̀gbọ́n. Èwo ní tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ń ṣe ẹ̀?
Ẹ ṣé kí wàá pa ṣé ìjọ tipa ni ẹ bẹ́ẹ̀ náà ṣe tó ẹlẹ́ṣẹ̀ ìjọ tipa tó ẹ ju tí bá wọ́n kọ́ tí mo lè pè.
Ṣebí èmi ló ń pè ní tipa.
yẹn lọ.
Kí ló tó wọ́n kí ló ní wọn náà pariwo? Ọ̀gbẹ́ni wá ṣe tí tábàtẹ̀ ẹ̀dẹ́pẹ́ àti sẹ́ńtà sanwó fún tẹ́kù tiẹ̀ pariwo, ṣé ẹ kí wọ́n náà máa pariwo ni? Kí ló ṣe?
Ẹ wá o, èló lẹ sọ fún mi?
Wọ́n tí mo package, kí ló ṣe náà?
Èló lẹ sọ fún mi? Ẹ fún mi lóbi.
Wo bí tí màá fún ẹ ní mo sà fún ẹ lówó transport, mo fún ẹ 5,000, mo fún ẹ 5,000 náà.
5,000 ló fi jẹ́ kí n máa gbó bí ajá.
Lẹ́mi wàá sì ríṣẹ́ mi o.
Ìdáná báwo lẹ́yìn máa ń ṣiṣẹ́ báyìí? No, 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 ṣé ẹ máa sọ pé ẹ̀rí script ni? Báwo lè ti máa wọ́n cast lẹ́yìn náà cast náà?
Gbogbo ẹ̀ la sọ fún wọn náà, gbogbo ẹ̀.
PM, please. Bẹ́ẹ̀ ṣe mọ̀ mí tipẹ́tipẹ́ pé I always work with time. Mi ní time. Ṣé rí gbogbo èyí tí Kuti sọ fún mi pé òun máa refund, ẹnìkan tó pé òun máa refund. Ṣé rí mi no refunding times. Yeah, let's go.
Iṣẹ́ iná tún lọ ni.
PM, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ẹ sọ fún mi, kí ni kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ ń bínú lọ, kí ló dé?
Ẹ ṣe báyìí, gbogbo àwọn cast ló ti lọ tán.
Mo jẹ́ fẹ́ yé mi.
Gbogbo cast ló ti lọ tán. Mo kàn bá ẹ wo bóyá nìkẹ́ kúkú di kíní mú ẹ má wọ.
Ẹ̀yin náà tún lọ ni.
PM, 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 mo kí ní sọ kòkòkò kan owó sí junior mo tí mo gbogbo àdúgbò tí mo kó jọ, mo gbà lọ́wọ́ ìyá Kúdí, mo gbà lọ́wọ́ ìyá Kàbírà, mo gbà ọgbọ́n, mo gbà ẹ tí mo gbọ́ mo gbà láti ṣẹkù ọwọ́ kọ́mọ́dá òun ní wọn bẹ̀ kìlẹ̀jọ́ yín, kìlẹ̀jọ́ yín, gbogbo owó mi àti Kútì o, àti Kútì ní gbogbo owó mi tá lọ́wọ́ ẹ bá gbà padà, máa gbé owó mi lọ́wọ́, máa gbé owó mi sọ̀rọ̀ burúkú.